Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jẹ́ kó wá sí kẹpẹt. Ẹ jẹ́ kó wá sí kẹpẹt. All right.
Yorùbá wà níbí, òyìnbó wà níbí, gbàgbọ́ fojú àti àbádábà ilé ìyàn tó dàgbà kí tó dàgbà lọ́rẹ́ ọ̀gá ọkùnrin pàtàkì àsìkò yìí ti wáyà ìlú wa ti yó, ìlú wa ti yó, orí wa ti sún, ọ̀pọ̀ orí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.